Hello, my beautiful and handsome viewers all over the world. Welcome to my YouTube channel, Timo Starboy Reality Talk Show. Good morning, good afternoon, good evening, and for those people who are already sleeping, good night. Thank you for your support. Thank you for your support on my show. God will bless you all, and comment that has been treated as respectfully. Thank you so much. Welcome to the show. This is Sunday, and it's a bright day. I hope your weekend will be good. First of all, I would like to play some Yoruba Nation music for us to start with. And let's start with our Yoruba Nation national anthem. Okay. Thank you, thank you, thank you, thank you, God. Because without God, there's nothing we can do. We can't do anything in our life. We cannot move. We cannot breathe. We cannot be functioning. We cannot be a human being. So it is God we give glory to. Glory to God, glory to God, glory to God, Almighty Father. Amen. I will talk this on my show in Yoruba, and there's a little bit English will be there. Ẹ ń fẹ́ sọ Yorùbá, Yorùbá ni mo fẹ́ sọ torí n tó ṣẹlẹ̀, Èkìtì ló ti ṣẹlẹ̀. Èkìtì nílùú Oǹdó, ibẹ̀ ló ti ṣẹlẹ̀. Ibi tán ti lọ pààyàn, area ibi tán ti pa àwọn èèyàn sínú church, ibẹ̀ ló ti ṣẹlẹ̀. So ibẹ̀ náà a dẹ̀ fẹ́ address. Ohun tó wá ṣẹlẹ̀ ni pé àwọn kan, àwọn ọmọ àlè kan, gẹ́gẹ́ bá ṣe ń pariwo pé kò ní selection ní 2020, 2022 yìí, ní this year, pé a ní rí election ní Yorùbá land. Àwọn ọmọ àlè kan tún lọ gather, wọ́n lọ sí polling booth, wọ́n lọ ń dìbò òṣì. Ẹ ṣé ó ti tán? Ó ti tán síbẹ̀ náà ni. Àwọn tó pa yẹn sì yìn, wọ́n ti kọjá lọ sọ́run nìyẹn. Tí ẹ dẹ̀ ronú, ẹ pọ̀, ẹ pé ẹ̀dọ̀ yín àti ìfun yín pọ̀, kẹ ní àròjinlẹ̀. Ẹ wá ń ṣe málàmálà, ẹ tún lọ sí polling booth, ẹ tún lọ ń dìbò fáwọn olóṣèlú wèrè, àwọn tá à ń pè ní ọ̀jẹ̀gúdújẹráì, nítorí 5,000 àbí èlò ni pátápátá wọ́n á fún yín 10,000. Ṣé yẹn ó tó ilé ayé ń ṣe ni? Ẹ peanut, ṣé ó tó ìgbésí ayé yín? Ẹ ṣé ó tó ìgbésí ayé yín? Mò ń béèrè ni. Ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ àlè gbogbo, ẹ̀yin ọmọ màlúù, ẹ̀yin ọmọ màlúù tán ti bí, tán bí sí gbogbo orílẹ̀-èdè Yorùbá. Ẹ wá ń ṣe játijàti nítorí peanut táwọn olóṣèlú tán há sí yín lọ́wọ́ ni ò jẹ́ kẹ́ lè ronú yín, kẹ́ ro orí yín pọ̀. Ẹ irú àwọn èèyàn báwo? Anyway ṣá, àwọn máa rí nínú àwọn ọmọ ọkọ àárẹ̀, àwọn ọmọ àlè tó máa pọ̀ ńbẹ̀, torí tí ọmọ àlè ilé kan tí ò bá tí ì dàgbà, ibẹ̀ sì máa tòrò ni. Tó bá ti dàgbà báyìí, ibẹ̀ ló máa da gbogbo bẹ̀rù ni. A ti mọ̀ yín, ọmọ àlè ni yín. Ẹ dẹ̀ lọ́rọ̀ gbọ́, ẹ ní ọ̀rọ̀ gbọ́.
Ẹ lọ́rọ̀ gbọ́. À ń jà, à ń jà, à ń jà, à ń jà nítorí ìtorí yín. Ẹ̀yin sọ pé ta ló tún ń jà? Ẹ à ń torí ọ̀já jà. Ọ̀já níta ló ń jà lẹ́ńkùlé òun, òun lọ̀rọ̀ yín. Ẹni tó dẹ̀ ń gbàdúrà fún prisoner yín, ẹni tó ń gbàdúrà fún ẹ mọ̀ yí ẹ̀ ibi ká tètè jáde nínú oko ẹrú. Ẹ tún wá ń lọ sí polling booth lẹ́kìtì, ẹ tún lọ ń dìbò. Ìbò òfowó lẹ́ ń dì. Ẹ ronú yín, ẹ ro ẹ̀dọ̀ yín pọ̀ ni. Àbí irú ẹ̀yin ọmọ àlè játijàti wo lélẹ̀? Gbogbo bá ṣe ń fẹ̀ fún tá à ń sọ gbogbo bó ṣe ń lọ fún yín, ẹ̀yin kan tún di tí, ẹ tún di tí sí ọ̀rọ̀ Ọlọ́run. Ipò ogun ń bọ̀, ogun ń bọ̀. Nínú ẹ̀ náà ti ń fi sample hàn yín. Ẹ ẹ̀dẹ̀ láti yín lẹ̀, kẹ́ lajú yín lẹ̀. Bó tẹ̀ pé ẹ fọ́jú ta, ẹ ṣáà inú ojú inú yín, ẹ ṣáà máa fi ríran. Ẹ mọ̀ pé à nǹkan ń bọ̀. Ẹ ó kàn ṣe mí láàánú pé àwọn ọmọ kéékèèké tó kàn ń waste ni, àwọn ọmọ tó yẹ pé innocent soul, àwọn ọmọ tí wọ́n lẹ́bi tí wọ́n lára, ẹ tó kàn lọ gbàdúrà, tó lọ gbàdúrà sọ́lọ́run wọn, tó kàn waste. Tó bá pẹ́ yín náà waste ni, a ní à ń pé à ń pèrò àti ẹni ní sympathy pé kẹ́sà máa kẹ́ bógun lọ nítorí ọmọ àlè ní ẹ̀ wúlò. Kò sí wúlò yín lórílẹ̀‐èdè Yorùbá yẹn, àbí kẹ́ máa da gbogbo ẹ̀rú, kẹ́ máa da gbogbo ẹ̀ pọ̀. Anyway, let me quickly show you this video because it's so pathetic and even say when I saw, ìgbà tí mo rí nínú lórí fọ́nrán, mo rí pé àṣà àwọn ọmọ àlè wọn tẹ̀ sì kù tó ń gbójú jáde. Ẹ́ àwọn máa rí wọn, àwọn máa rí wọn bẹ̀tí irú yín náà lẹ máa bógun lọ. Kò ń ṣèpè, irú yín lẹ máa bógun lọ. Ẹ wò wọ́n. Wọ́n tún sọ̀rọ̀ bò, ẹ wò. Ọ̀rọ̀ bò náà ń sọ, polling booth side náà wà yẹn o, lẹ́kìtì. Ẹ́ kò tí ì dìbò náà ń sọ. Tọ́dẹ̀ ń pa lọ́gúnlógún náà ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ wo wọ́n. Ẹ́ táwọn abiagba kọ́ láàrin eléyìí báyìí. All these people, they are bastard. 4,000, 4,000. Ẹ just imagine that, 4,000. Kí ló ràn nínú ilé ayé yín? Kí ló ràn nínú ìgbésí ayé yín? Ẹ wò, ìtorí owó náà tún ń jà, àwọn aláìní rònú. Ẹ just imagine irú àwọn èèyàn játijàti wo lélẹ̀ lọ́lọ́run dá tiẹ̀ tó tiẹ̀ dá sínú Yorùbá báyìí. Ẹ rí pé a ti kó, a ti da ṣàpàmọ́ gbogbo ẹ̀, a ti kẹ́ran mérò. Àwọn ọmọ màálù là ń léyìí o. Àwọn ọmọ màálù, ó ti fi hàn, ojú wọn ti fi hàn, ọmọ màálù là ń lè tó ń jà sí ₦4,000. Ẹ ₦4,000 tí ò tiẹ̀ pé $1. ₦4,000 kò pé $1. Ẹ tàbí $10 ni. Just a useless people, just a bunch of fools. Ẹ wò wọ́n, ẹ wo bójú wọn ṣe ń dán owó òṣèlú. Ẹ wá ń jà sí 4,000. Ẹ tún lọ sí polling booth, ẹ tún lọ ń dìbò fáwọn ọ̀jẹ̀gúdújẹrá, àwọn amúnisìn. Ẹ à ń gbà yín lẹ́nu kú wípé kẹ́ lè ṣoríire, ẹ̀yin tún ń ṣe málàmálà nínú ìlú yẹn náà. Kò sí wàhálà wẹ́. Wọ́n ní akèrègbè ló máa júwe ibi tá a máa fi okùn sí lọ́rùn. Òun lọ̀rọ̀ yín. Ṣẹ́rí wọn, ẹ wò wọ́n, ẹ bọ́ yín dagbádá tó ń da gbogbo ẹ̀ kiri. Àwọn aláìníròònù, ẹ aláìníròònù ará Galatia, wọ́n ń ṣe rándanrandan kiri. Ẹ wò wọ́n. N tá à ń sọ nìyẹn. This is what we have been saying since. All these bastards, we should treat their fuck up. All these their bastard, we should treat their fuck up first, because they are the one, they are the stumbling block to the freedom. They are the stumbling block to the freedom. Àwọn náà ń ṣe náà ń gbégi dáná. Tẹ bá treat wọn, wọ́n ní tá bá fi oògùn dán ọmọ ìyá ni wò, Àwọn ará ìta gan á sá ni. Wọ́n bá rí àná eléyìí tí ó ti gba tiẹ̀ o. Ẹ́ wọ́n máa sá, wọ́n máa bẹ̀rù ni. Gbogbo nonsense yìí kò yẹ kó máa ká máa tolerate ẹ̀, kò yẹ ká máa tolerate ẹ̀. Ohun tó dẹ̀ tí ò dẹ̀ yé wọn ni pé wọn ò mọ̀ pé àwọn ará bíbà yìí, wọn àfọmọ ìyá wọn nìkan, bóyá ọmọ ìyá nìkan wọ́n lè rescue ẹ̀, I don't know. Tọ́ bá ti wọlé tán báyìí, wọ́n máa spray anybody ni, àti innocent àti ẹni tí ò innocent o. Wọn tiẹ̀ fẹ́ rójú ọmọ ìyá wọn gan. Tó bá ti yẹ pé ọmọ ìyá wọn gan ó ń support Yorùbá, tó Yorùbá ní determination wọn, Yorùbá náà determine náà fẹ́ bá jà. Gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ, Yorùbá náà prepare ogun yẹn fún. Wọ́n máa spray anybody ni. Ó dìbò, ó dìbò, ó ṣe òṣèlú, ó ṣèṣèlú o, wọ́n máa finish anybody, wọ́n fẹ́ eradicate anybody ni. Ní tí ò yé wọn nìyẹn, ní tí ò yé àwọn òpònú yìí ni. Ẹ tún dìbò 2023, tẹ́ ẹ̀ mọ̀ bóyá ẹ máa débẹ̀, tẹ́ ẹ̀ mọ̀ bóyá ọ̀la gan ni ikú yín yá. Ẹ́ nínú ibi tó ti ń gbé AK-47, tó ń gbébọn káàkiri, àwọn kan tún ráyè, wọ́n tún rójú ráyè, wọ́n tún lọ ń dìbò lórí 4,000, 4,000. Just imagine. Irú àwọn èèyàn ilé ìwọ lọ́hùn ẹ́, irú àwọn èèyàn wo lọ́lọ́run dá sí ìlú Yorùbá yìí ẹ́? Irú àwọn èèyàn wo ni? Torí èmi ò ní sọ pé Nàìjíríà fraud ni, fake ni, fake gèǹjẹ náà gbé wá lé wa lọ́wọ́ láti jọjọ́ ìta ronú, a dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ronú wa ni wípé gèǹjẹ òun làwọn òyìnbó gbé wá lé náà gbé sọ́wọ́ wa. A dẹ̀ fẹ́ da gèǹjẹ nù. Èyí tó jẹ́ original ká mú, èyí tó dẹ̀ jẹ́ original òun náà nílẹ̀ bàbá wa Odùduwà, Yorùbá nation. Yorùbá òun ni original, and Yorùbá will stand no matter what. Kò sí ibi tẹ́ lè gbé ifá ẹ̀ lọ, kò sí ibi tẹ́ lè, kò sí tẹ́ lè ṣe. Yorùbá ti stand. It's a moving train. Yorùbá nation has stand, has come, has stand. Gbogbo ẹnu mo fi sọ, mo ò yọ sọ, mo ò jí sọ, gbogbo ẹnu ni. Yorùbá has stand from this year. N ta kàn ń bẹ àwọn ìyá wa, bàbá wa, Bánjí, Professor Banji Akíntóyè, bàbá, mo ṣí fìlà fún yín, àti ìyá wa náà, Onítìrí Abíọ́lá, mo ṣí fìlà fún yín. Kọjọ́ kó pẹ́, ẹ jèrè àwọn ọmọ yín, ẹ lálàáfíà, àti gbogbo àwọn media náà tó jẹ́ ojúlówó, gbogbo àwọn colleagues mi, àwọn tó wà nínú program Jìjàngbara freedom, mo kí gbogbo yín. So ẹ jẹ́ kí passport yẹn kó wà effective, ká tètè máa lò ó. Tó bá yẹ pé owó ni a máa donate, kó wà effective, ká ṣí embassy wálẹ̀ sí gbogbo ibi tí wọ́n ti gbà wá. Ìyẹn ni mò ń ní ìmọ̀ràn tèmi gẹ́gẹ́ bí ọmọdé tèmi, wípé kẹ́ tètè ṣe é, ká mú passport wa dání, ká dẹ̀ mú lọ sílùú wa. Tó bá dẹ̀ pé ibi various country tá a bá fẹ́ lọ, ká mú lọ síbẹ̀ náà, ibi tí wọ́n ti gbà wá ni o. Kò ṣe ibi tí wọ́n ti consider wa, torí àwọn yẹn àmọ́ tó ṣẹlẹ̀ sí wọn, bí wọ́n ti gbàgbé àbẹ̀tẹ́lẹ̀ ni. Anything can happen. So ibi tí wọ́n bá ti recognize wa, ibẹ̀ ká bẹ̀ sí ń lò ó, ká dẹ̀ máa rí visa lórí ẹ̀. Ẹ jọ, ẹ bá mi gbégbèsè yẹn, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ ojú òní tì wá. So ìyẹn ni màá fi parí ètò yìí sìn. Ẹ Ọlọ́run á dẹ̀ jẹ́ ká délẹ̀ lérí. Àwọn ọ̀dàlẹ̀ ni wọ́n ní délẹ̀ lérí, àwọn náà máa kú sọ́nà bí èéfín. Àṣẹ ni, torí àṣẹ Yorùbá, àṣẹ ilẹ̀ Yorùbá ó múlẹ̀ gan. Ẹni tó bá jẹpo ẹ̀, tó jata ẹ̀, tó tún wá ń ṣe ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Ẹni bá dalẹ̀, ó máa bálẹ̀ lọ ni. Ó ń lọ̀rọ̀ wọn, ó ń lọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ kó máa ṣe ohun gbogbo tó ń ṣe, kó máa gba 4,000, èyí tó yẹ pé ìgbésí ayé wọn, wọ́n ti pín fún àwọn olóṣèlú. N tó jẹ́ tó yẹ kó jẹ́ kádàrá tiwọn, wọ́n ti pín fún àwọn olóṣèlú, àwọn olóṣèlú ló ń lò ó. So ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ kí alálẹ̀ kó dì pẹ̀lú wọn. Alálẹ̀ á dì pẹ̀lú wọn. Èyí tó bá dẹ̀ ta felefele náà, àwa náà ready àti dì pẹ̀lú ẹ̀, torí a defend la wà. We are defending ourselves now at this junction. So thank you, my viewers. I love you so much. I will continue giving you update on the news, so bear with me. Please share this program and subscribe to my YouTube channel, Timo Starboy Reality Talk Show, and don't forget to Click the notification bell, subscribe, and like. Thank you. God bless you. Have a wonderful day. Bye.